Ẹ kí lè báyìí? Ẹ àti rí pé lóyún ni. Ẹ máa wò, ẹ̀yin náà ẹ máa wò nǹkan tó ṣe yìí. Ìdí ẹ̀ kò yé mi. Ó dẹ̀ wù mí kẹ́ ẹ láyé mi. Ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin, á wù mí kẹ́ ẹ láyé mi. Ṣé ẹ ti rí pé lóyún ni? Ẹ máa wo nǹkan tó fẹ́ ṣe o. Ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ wo nǹkan torí pé o fẹ́ lọ sí party. Ẹ wò, ẹ wò nǹkan, ẹ wò. Ṣé lè dáa? Ṣé lè dáa? O bẹ̀rẹ̀ sí ní lọ aṣọ mọ́nú, o fẹ́ kóyún yọ nítorí pé o fẹ́ lọ sí party. Sórí burúkú kọ́ lè léyìí. Nígbà tó bá lọ aṣọ mọ́nú nísìsiyìí, tọ́mọ kú sínú ẹ̀, wọn á náà fẹ́ ṣe operation, ọkọ ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní sáré kiri. Ṣé ti rí pé lórí burúkú lè lè? Ẹ wo nǹkan. Nítorí kíni? Ṣé o tún fẹ́ lọ dókòó party tó ń lọ yẹn ni, àbí kí ló fẹ́ lọ ṣe? Torí pé káwọn ọkùnrin lè pè é. Ṣé ti pé lórí burúkú yìí àti pé tó bá tẹ̀ fẹ́ kó bá ra ẹ̀, kó bá rẹ̀ tí ìbàjẹ́ ọkọ ẹ̀ tó tún fẹ́ kó bá. Ẹ wo nǹkan, ṣé lè dà? Sórí burúkú lè ṣé rí pé orí bàbá lórí burúkú lè léyìí? Nítorí kíni? Ó mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó.
Ẹ yé máa ṣe báyìí, ẹ̀yin èèyàn, kó dáa. Belly belt, ó depend lórí material tó bá fi ṣe àti bọ́n bá ṣe tighten ẹ̀. Tí wọ́n bá compress inú bọ́n ṣe ń compress ẹ̀ yìí, ó dáa because ó máa ń support obìnrin nínú oyún, ó máa ń support pelvic floor, ó máa ń support oyún. However, irú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, eléyìí wà dangerous fún both the mother and the child because eléyìí máa cause pain, eléyìí máa reduce blood circulation or kó impair blood circulation, eléyìí máa cause heartburn. Irú nǹkan tẹ́ ń ṣe eléyìí ó máa dá wàhálà lẹ̀ fún pelvic floor and bowel activities. Kò sí nǹkan tí ò lè ṣe sí n tẹ́ ń ṣe yìí, kò dáa nítorí pé ẹ fẹ́ ṣoge. Àfi tó bá jẹ́ pé fibroid, torí àwọn fibroid míì máa ń rí báyìí bẹ́ẹ̀. Tó bá eléyìí tó ṣe ń compress inú yìí, tó ń compress ẹ̀ yìí, kò dáa. Ó lè cut off circulation, ó lè cut off blood lára tiẹ̀ gan. Wọ́n gan, Ọlọ́run má jẹ́ kó kú. Then ó fẹ́, Ọlọ́run má jẹ́ kó ní stillbirth. Kò dáa. Wọ́n máa ń compress, wọ́n lè compress ọmọ nínú oyún pẹ̀lú belt tó bá yẹ pé nǹkan tó ń ṣe fún nìyẹn. Ó lè support oyún, but not irú nǹkan báyìí, torí pé according to the man, ó ló ń lọ sí party. Risk burúkú leléyìí. Mo máa ń sọ fún yín pé kẹ́ máa ṣe risk assessment yín. Àwọn ọgbà míì wà gan tó yẹ pé àṣọ olóyún tí ò yẹ kó lọ sí party tó bá ṣe risk assessment. Àwọn ibì kan wà tí ò yẹ kí ìwọ olóyún lọ tó bá ti dé stage kan tó bá ṣe risk assessment. Irú ibi tó yẹ pé ó likely kí iná ṣẹlẹ̀, irú ibi tó jẹ́ pé ó likely kí ìjà ṣẹlẹ̀, irú ibi tó yẹ pé ó likely kí nǹkan ṣẹlẹ̀ tó yẹ pé emergency services ò ní tètè dé, irú àwọn ọbẹ̀ yẹn, ó yẹ kí olóyún kó sá, kó má máa lọ síbẹ̀ mọ́, because at some point mobility ẹ máa wà reduced. So gbogbo ibi tó mọ̀ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, tó dẹ̀ ti mọ̀ pé ó ti ní reduced mobility, tó dẹ̀ mọ̀ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ ó tètè lè dúra, kò yẹ kí olóyún máa lọ síbẹ̀. Láwọn ibi tí olóyún tó bá ń ṣe risk assessment o, àwọn ibi tó mọ̀ pé ó likely kí iná ṣẹlẹ̀, àwọn ibi tó mọ̀ pé ó likely kí ìjà ṣẹlẹ̀, àwọn ibi tó mọ̀ wípé gbogbo ó likely kí nǹkan tó máa jẹ́ kí wọ́n máa sáré helter skelter kó ṣẹlẹ̀, tó dẹ̀ mọ̀ pé mobility ẹ ti wà reduced as a result of your position or state ẹ, kò yẹ kó máa lọ síbẹ̀ gẹ́gẹ́ bí olóyún. Èmi ní party, anything ló lè ṣẹlẹ̀. Wọ́n lè fọ́gò mọ́ra wọn ní party or kó jẹ́ near miss. Nǹkan lè ṣe, wọ́n lè fọ́gò mọ́ra wọn or kí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ kó jẹ́ near miss, tó dẹ̀ mọ̀ pé ò lè dúra ẹ, ó yẹ kó kò yẹ kí olóyún máa lọ síbẹ̀. Kò yẹ kí olóyún máa lọ síbẹ̀, even gan tí oyún ẹ bá dé ibi àwọn ibì kan. Nítorí ẹ, nígbà tá à ń fly, tí oyún ẹ bá ti wà around 36, a kì í gbé wọn mọ́, a kì í gbé wọn mọ́. In fact, tóyún ẹ bá ti ń yọ bí 12 weeks, òun láti lọ gba lẹ́tà láti a fit to fly letter. Ó máa present ẹ̀ ká tó gbé ẹ, torí anything ló lè happen, anything ló lè ṣẹlẹ̀. Cabin pressure gan lè gbòdì lára ẹ. So àwọn ibì kan wà tó jẹ́ wípé àwọn ibi tó bá ti mọ̀ wípé tí emergency bá ṣe, wọ́n máa lè require emergency service. Tó bá dẹ̀ require emergency service, ó mì pa àwọn èèyàn láti sáré, ẹlòmíì láti du ara ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ó ti wà nínú oyún, kò yẹ kó máa lọ síbẹ̀. Àwọn ibi tó bá ti wá dé stage kan nínú oyún, tó ò gbé nǹkan tó máa fi bímọ dání káàkiri, àwọn ibi tó mọ̀ wípé o ò lè tètè reach ibi tó máa ti délé àbí reach hospital tó fẹ́ bímọ sí, kò yẹ kó máa lọ síbẹ̀ gẹ́gẹ́ bí olóyún, let alone torí pé òun lọ sí party.
Ṣé wọ́n fẹ́ pín ọmọ èèyàn ní party yẹn? Ṣé Jésù ń bọ̀ wá sórí àga tó yẹ pé ó máa bá yín lọ́lé? Ṣé wọ́n fẹ́ pín millions ní party yẹn débi pé ó máa risk life ẹ, débi pé ó ń compress oyún tó lè cut off circulation, òun compress oyún débi tó lè fa pain, heartburn fún ẹ, tó wà dangerous fún both you and the child and your unborn child? Ó dẹ̀ ń compress ẹ̀ dégbò fẹ́ lọ. Tó bá ti tó stage yìí gan, ó yẹ kí obìnrin olóyún kó rule, kó fagilé party tó mọ̀ wípé ó lè lọ sí party hall tó yẹ pé àwọn tó wà ń bẹ party tó yẹ pé 100% tó ti ṣe risk assessment ẹ, ó dẹ̀ ti mọ̀ pé wàhálà lẹ́bẹ̀lú wàhálà problems ò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Ẹni àwọn party míì wà gan tó lè trigger labour, tó lè induce labour fún ẹ, tẹ́ pé nǹkan jaya máa ṣẹlẹ̀. The next thing báyìí, wàá kàn run into labour ni. Irú àwọn party yẹn kò dẹ̀ ní síjà, but nǹkan jaya ni òun láti avoid ẹ̀, láti má lọ tó bá ti dé stage kan nínú oyún. Tóyún ẹ bá ṣe early, fine, but oyún ẹ ti dé stage yìí, compression tó ń ṣe yìí, eléyìí ti lágbára jù. Ẹ má para yín, ẹ má bà yí ara yín jẹ́ nítorí nǹkan ayé, nítorí nǹkan tẹ́ pé ẹ lè avoid, àbí nǹkan tó fẹ́ jẹ́ ń bẹ̀ o lè afford ẹ̀. Àfi tó bá jẹ́ pé ikùn yìí fibroid ni, torí fibroid náà máa ń rí báyìí, ó máa ń tóbi báyìí náà sínú. Tí ó bá kí ń ṣe fibroid, compression yìí ó ti pọ̀ jù. Tí ó bá kí ń ṣe fibroid, àwọn ibì kan wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí olóyún, avoid ibẹ̀, má lọ. Risk ara risk assessment ẹ nìyẹn, torí tóyún bá ti dé báyìí, kò sí, ó máa rò pé ó lágbára ni, ó máa rò pé ó lágbára ni. Má gbàgbé pé nǹkan ara ẹ̀ náà lọmọ ń lò. So tó bá ti ń sáré, ó máa tètè máa pant. You don't want that to happen. O ò ní láti sáré. And irú eré tí wọ́n máa ń sá in an emergency, eré fẹ̀mí sá, fi ẹ̀mí èèyàn sá ni. Àwọn tí wọn ò ní oyún gan, ẹ̀mí wọn sì ń gbọ̀n lẹ́tì lónìí wọ́n tó lóyún. So avoid àwọn ibì kan tó bá ti wà nínú oyún, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa risk life ara wa. Torí Ọlọ́run mo fi bẹ̀ yín o. Shabarikolo.com. Ẹ káàárọ̀.